Ọ̀rọ̀ di gẹ̀gẹ́, ó tún ti jáde. Mohbad ti kú kán tó gbé délé ìwòsàn lọ́dọ̀ wa. Àwọn hospital tí wọ́n fẹ̀sùn kàn, wọ́n ti pariwo síta o. Wọ́n ló kú Mohbad ni wọ́n gbé dọ́dọ̀ àwọn, òkú Mohbad ni wọ́n gbé wá o. Ẹ kú lé sórí ètò, ẹ kú lé sí ìkànnì yìí, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Ghana. Tó àtúnkì pẹ́ tó kú dédé àsìkò yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alára wa, ẹ káàárọ̀ níbi tó jẹ́ àárọ̀, ẹ káàsán lápá ibi tó jọ̀sán, ẹ káalẹ́ o níbi tó jẹ́ pé alẹ́ ni. Ẹ kú gbogbo àsìkò ìgbà tí ò bá àbáyín ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. A sọ fún yín pé títí tá a fi máa parí gbogbo ọ̀rọ̀, títí di ọjọ́ tá a máa gba ìdájọ́ òdodo, tá a máa gba justice lórí ọ̀rọ̀ ikú Mohbad, a ti sọ fún yín pé àní fìgbà kankan dákẹ́ o. Kò sí àsìkò kankan tí a máa fi dákẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́, àwọn tó jẹ́ àwọn èèyàn kànrìnkànrìn tí wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ náà, gbogbo wọn ní ká dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní ká kí yín pé ẹ ṣé gan, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ ṣé gan ni, ẹ kú àdúró tì. Ọ̀rọ̀ ikú Mohbad, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń kọ gbogbo èèyàn lóminú, tó sì ń ba àwọn èèyàn lọ́kàn jẹ́. Ṣùgbọ́n ní déédéé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan bá ṣe ń jáde, bẹ́ẹ̀ náà la ṣe máa nà sátẹ́gùn fún yín pé kẹ́ tó wá gba tuntun. Nọ́ọ̀sì tó tọ́jú Mohbad kò ń ṣe ará ilé ìwòsàn wa rárá o. Ìgbà tán tiẹ̀ fi máa gbé Mohbad dé ilé ìwòsàn ọ̀dọ̀ wa, Mohbad ti kú, ara ẹ̀ lásán ni wọ́n gbé débẹ̀. Hospital kan, ilé ìwòsàn kan, àwọn ni wọ́n bọ́ta tí wọ́n pariwo jáde, tí wọ́n jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Wọ́n ní ọ̀rọ̀ Mohbad tí gbogbo èèyàn sọ pé hospital tó kú sí ńkọ́, hospital tó kú sí ńkọ́, ó yẹ ká ti mọ ibi tó kú sí kó tó di pé àwọn èèyàn máa ya, wọ́n máa wá bínú bá wọn ní ilé ìwòsàn wọn, làwọn fi ní káwọn pariwo jáde o. Wọ́n ní nọ́ọ̀sì tó tọ́jú Mohbad, ayédèrú ní, quack ní, auxiliary ní, inú ilé ló ti tọ́jú ẹ̀, kì í ṣe ilé ìwòsàn tàwọn o. Ẹ tún kú ilé fún àwọn ìròyìn ti àsìkò yìí. Ẹ wá jẹ́ kí n gbé yín débẹ̀ gangan gangan gangan, kí n wá lọ sọ pẹrẹpẹrẹ bí ọ̀rọ̀ yẹn gangan ṣe wá àti déédéé tó ṣẹlẹ̀ gangan àti bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́, ẹ má gbàgbé pé mo ṣàlàyé kinní kan fún yín o, wípé ìlera wa, àlàáfíà wa, Ọlọ́run ò ní fi dà wá láàmú. Iléeṣẹ́ kan bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Renix Reshape Store, tàbí kí n sọ pé Renix Reshape òun lórúkọ iléeṣẹ́ yẹn. Wọ́n ń ta àwọn herbal, tàbí kí n sọ pé herbal medicine tó jẹ́ ti Amẹ́ríkà. Orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti ń produce herbal medicine tó jẹ́ ti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ìyẹn ni pé àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà òun ni. Wọ́n ní oògùn kan fún ẹ̀yin tẹ́ bá ní BP, Knockout Organic Capsule náà ń pè yẹn. Ẹ̀yin tó bá jẹ́ pé aromọléegun máa ń yọ lẹ́nu àbí inú egungun máa ń ròyìn, Flex is Organic òun lè máa rà lọ́dọ̀ wọn. Wọ́n ní kan tó ń pè ní Chagablum Truffles, ìyẹn ṣiṣẹ́ fẹ́yìn tẹ́ bá ti wọ menopause, tí inú bá máa ń dà yín láàmú. Wọ́n ní kan tó ń pè ní Ọkàn Organic Capsule fáwọn tó bá yẹ pé wọ́n ní problem nínú heart wọn, heart diseases. Wọ́n ní kan tó ń pè ní Gut Revive 40X Capsule fẹ́ni tó bá jẹun tó ń jẹ ọba kí n tètè ń da lára ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fún yín ní ìpolówó wọn fún ìṣẹ́jú kan kó tó di pé mo máa tẹ̀ wájú, torí pé ọ̀rọ̀ pọ̀. Wàláì tàláì, mi nípa ọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n ẹ yá mi ní ìṣẹ́jú kan, ẹ fi gbọ́ ìkéde àti ìpolówó ọjà yìí náà kó tó di pé a tẹ̀ wájú. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà, ìlà kì.
Kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí w.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Now, WhatsApp number wọn rí lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ dáadáa, kẹ́ ẹ lè pè wọ́n. Ẹ̀yin náà béèrè fún ìlera ara yín, oògùn tẹ́ bá máa lò, wọ́n máa DHL fún yín, máa DHL fún yín káàkiri all over the world. Nọ́mbà wọn, WhatsApp number wọn lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Nọ́mbà wọn nìyẹn. Tó ẹ jẹ́ ká wọnú ètò gangan sànsàn bó ṣe wà gangan gangan gangan, ká wọnú agbami ètò yẹn gangan lọ. Mohbad ti kú kó tó di pé wọ́n gbé dé ilé ìwòsàn wa. Ẹ̀yìn yẹn wa, ilé ìwòsàn kan bẹ tán pè ní Perez. Perez, ilé ìwòsàn yìí, wọ́n ló wà ní Ọ̀sápá of London ní Lẹ́kì. Àwọn ni wọ́n fi report jáde tí wọ́n dẹ̀ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tí pé ó ń dùn wọ́n lọ́kàn. Wọ́n ṣàlàyé jáde, wọ́n ní nọ́ọ̀sì wa òun kọ́ ló fún Mohbad lábẹ́rẹ́ o. Tí ẹ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń béèrè láti ìjọ ìpè bí ìwádìí ṣe ń lọ, kó tiẹ̀ tó di pé ìwádìí gan máa parí, ó yẹ ká ti gbọ́ nǹkan kan pé àwọn ọlọ́pàá gan ti lọ gbé ilé ìwòsàn ibi tí Mohbad kú sí yẹn. Èmi dẹ̀ ń sọ kinní kan fáwọn èèyàn, mo ní ẹ má gbàgbé pé tí iṣẹ́ bá débẹ̀, àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ wọn. Ṣùgbọ́n kó tó di pé a ti ẹ̀wà gbọ́ nǹkan kan látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, ilé ìwòsàn fúnra wọn, wọ́n ti gbọ́, àwọn náà ti rí gbogbo nǹkan tó ń lọ. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn èèyàn ti ń wá àwọn káàkiri, wọ́n ti ń fi ẹ̀sùn kan àwọn káàkiri pé ilé ìwòsàn tó kú sí yẹn ń kọ́. Ìdí nìyẹn táwọn gangan fi fò fẹ̀rẹ̀ tí wọ́n fi jáde wípé àwọn gbọ́dọ̀ jáde o, káwọn wá sọ̀rọ̀ fẹ́yìn èèyàn wípé Mohbad tí ẹ̀ ń sọ yìí, lóòótọ́ ni pé wọ́n gbé wá sí ilé ìwòsàn tàwọn, ṣùgbọ́n kó tó di pé ó dé ilé ìwòsàn tàwọn, Mohbad ti kú already. Kí ló fà á ni pé wọ́n ní inú ilé ni nọ́ọ̀sì ti ń tọ́jú ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ní nọ́ọ̀sì àwọn òun sì kọ́ ni nọ́ọ̀sì tí ó fún lábẹ́rẹ́. Ẹ wá máa gbọ́ bí ọ̀rọ̀ yẹn gangan, ẹ máa gbọ́ bí ó ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní ilé ìwòsàn kan eléyìí tó jẹ́ pé ìlú Èkó òun ló fi ṣe ibùjókòó, ibẹ̀ ni wọ́n wà, ibẹ̀ ni wọ́n jókòó sí. Wọ́n ní ilé ìwòsàn yẹn wọ́n ń pè ní Perez Medcare Hospital. Àwọn ni wọ́n sọ pé wọ́n ti jáde, pé wọ́n kéde fún gbogbo àwọn ará ayé pé àwọn kò mọ ohunkóhun nípa ikú tó pa gbajúmọ̀ akọrin hip hop ìyẹn Ìlérí Olúwa Lọ́ba tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí Mohbad. Wọ́n ní kẹjọ torí Ọlọ́run pé gbogbo ẹ̀ ń bá ti ń dákọ̀ ilé ìwòsàn àwọn tẹ́lẹ̀, Perez Medcare òun náà, pé wọ́n ní kẹjọ torí Ọlọ́run pé orúkọ burúkú Ọlọ́run ò ní sọ yín. Ilé ìwòsàn yẹn ní káwọn èèyàn ó jọ, Ọlọ́run ò ní bà iṣẹ́ gbogbo yín jẹ́ o. Wọ́n ní níta wọn, àwọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n ní pé lóòótọ́ ni wọ́n gbé Mohbad wá bá wọn, ṣùgbọ́n òkú ẹ̀ ni wọ́n gbé dé nítorí pé inú ilé náà ti ń tọ́jú ẹ̀. Nọ́ọ̀sì àwọn dẹ̀kọ́ ló ń attend sí nínú ilé yẹn. Tí ẹ bá gbàgbé ẹ, ní ọjọ́ 12 oṣù kẹsàn-án inú ọdún tá a wà yìí, òun ni ariwo ta wípé Mohbad tó jẹ́ 27 years wípé ó kú lẹ́yìn àìsàn ráńpẹ́ kan tó ń ṣe. Látìgbà náà wàá rè ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tí ń jáde tọ́jú àwọn ìròyìn míì tí pé kò fẹsẹ̀ múlẹ̀. Ojoojúmọ́ sì ni ìròyìn, àwọn ìròyìn kan wà tí pé ó ń pe ilé ìwòsàn kan. Ìròyìn kan sì ń lọ wípé ilé ìwòsàn kan tí wọ́n gbé Mohbad lọ lásìkò tí ara rẹ̀ ò yá, wọ́n ní ibẹ̀ ni nọ́ọ̀sì kan ti fún ní abẹ́rẹ́ tó sì jẹ́ pé ó mí kanlẹ̀ láìpẹ́ tó gba abẹ́rẹ́ náà ló bá kú. Ṣùgbọ́n ilé ìwòsàn yẹn àná wa ti fi ìbínú jáde tí wọ́n sì jáde pé ilé ìwòsàn àwọn o, àwọn ti fi àtẹ̀jáde kan síta ní lọ́jọ́ Monday tó kọjá wípé àwọn ò mọ bí Mohbad ṣe kú o, pé nǹkan kan àwọn ò mọ̀ ń pa ẹ̀ o, nọ́ọ̀sì kankan kò sì fún ní abẹ́rẹ́ ní ilé ìwòsàn Perez Medcare o. Wọ́n ní kẹ́ wá gbọ́, ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ òun ni wọ́n gbé Mohbad, ni wọ́n gbé wá, tí wọ́n gbé wọ inú ọgbà ilé ìwòsàn àwọn. Wọ́n ní ṣùgbọ́n kò mímọ́ ní táìmù tí wọ́n gbé dé yẹn. Àtẹ̀jáde tá à ń sọ yìí òun ló wáá fi ìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ẹ̀yin èèyàn tó wà ní ojú òpó ayélujára Instagram ilé ìwòsàn náà, wọ́n ti ṣí aṣọ lójú ọ̀rọ̀ náà wípé aago 4:30 ìrọ̀lẹ́ náà gbé Mohbad wọnú ilé ìwòsàn àwọn lóòótọ́, ṣùgbọ́n lásìkò ìgbà tó dé, àwọn rí i pé kì í ṣe ẹni táwọn lè tọ́jú. Bákan náà ní ilé ìwòsàn Perez ni wọ́n tún sọ pé lórí ìròyìn kan eléyìí tí wọ́n sọ pé lórí ìròyìn kan tó ní wọ́n gba akọrin hip hop náà wọlé gẹ́gẹ́ bí aláìsàn sínú ilé ìwòsàn àwọn, wọ́n ní ẹ mọ̀ dáhùn o, wọ́n gbé wá àwọn rí, ṣùgbọ́n kò mí mọ́, àwọn ò dẹ̀ attend sí i. Bákan náà, àtẹ̀jáde tí wọ́n wá fi síta lórí Instagram wọn, òun ló wá tẹ̀síwájú wípé dídé aago 4:30 ìrọ̀lẹ́ òun ni wọ́n gbé délé òótọ́ ní ọjọ́ 12 oṣù kẹsàn-án lọ́dún 2023 ni wọ́n gbé ara Mohbad wá, tó dẹ̀ pé kò mí mọ́ nígbà tí kò mí mọ́ tó fi wọ inú ọgbà ilé ìwòsàn wọn. Àwọn òṣìṣẹ́ elétò ìlera wa, wọ́n nílò tó ń tilẹ̀ ń tọ́lọ́hún, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní àwọn òṣìṣẹ́ elétò ìlera wa sì bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láti tọ́jú rẹ̀, àmọ́ a rí wípé ẹ̀mí kò sí ní ara akọrin náà mọ́, ọkàn rẹ̀ kò ṣiṣẹ́ mọ́. Bákan náà ni ó ti ranjú sílẹ̀ láì ṣẹ́jú mọ́. A wá sa gbogbo ipá wa láti jí padà wá sáyé, ṣùgbọ́n a rí i pé àwọn ẹ̀yà ara rẹ̀ kan ó ti gan pa, tí a sì sọ fún àwọn èèyàn tí wọ́n gbé wá sọ́dọ̀ wa pé ẹni tẹ́ gbé wá yìí o, ó ti kú kó tó di pé wọ́n gbé wá, kẹ́ ẹ tó gbé débí òun ló ti kú o. Àwa kọ́ la fún lábẹ́rẹ́, inú ilé òun ni wọ́n ti fún lábẹ́rẹ́. Nígbà tí Ìlérí Olúwa, ìyẹn Mohbad, tí wọ́n kọ́kọ́ gbé dé, wọ́n ní a Medcare Hospital, Ọ̀sápá of London, ibẹ̀ ni wọ́n sọ pé wọ́n wà o. Wọ́n nígbà tí a bẹ̀rẹ̀ sí ní béèrè nípa ohun tó ṣẹlẹ̀ sí Mohbad ni àwọn tó wá gbé wá wá sọ fún àwọn wípé nọ́ọ̀sì kan ti kọ́kọ́ wá fún ní abẹ́rẹ́ tẹ́lẹ̀ ní inú ilé kí wọ́n tó gbé wá sí ilé ìwòsàn ti tọ̀dọ̀ tàwọn. A sì rọ àwọn èèyàn tó gbé akọrin náà wá sí ilé ìwòsàn wa pé kí wọ́n tètè máa gbé lọ sí ilé ìwòsàn ìjọba o, níbi tí wọn yóò ti ní àǹfààní láti tẹ̀ sílẹ̀ tàbí láti lè tètè gbé sí ilé ìgbókùpamọ́sí. Nọ́ọ̀sì tó sì àtẹ́ǹdì sí wọn làwọn ò mọ̀ níta wọn pé àwọn tó gbé wá náà ni wọ́n ṣàlàyé fáwọn pé inú ilé ni nọ́ọ̀sì kan kọ́kọ́ ti ń dá lóhùn tẹ́lẹ̀, inú ilé ni nọ́ọ̀sì kan ti kọ́kọ́ àtẹ́ǹdì sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wípé ọ̀dọ̀ tàwọn ibẹ̀ kọ́ ló ti gba abẹ́rẹ́. Nọ́ọ̀sì ilé ìwòsàn wa kọ́ ló fún Mohbad ní abẹ́rẹ́ kó tó kú o. Nínú àtẹ̀jáde ọ̀hún tí wọ́n fi ta, òun ni wọ́n ti tẹnu mọ́rọ̀ yẹn wípé irọ́ lásán òun ni ayédèrú ìròyìn eléyìí tí wọ́n pín kiri pé òṣìṣẹ́ ilé ìwòsàn àwọn òun ni nọ́ọ̀sì tí ó fún Mohbad lábẹ́rẹ́. Wọ́n ní kò sí nǹkan kan tó jọ wípé nọ́ọ̀sì tàwọn kọ́ ló lọ bá ń lé, inú ilé ló ti ń gba ìtọ́jú tẹ́lẹ̀. Ilé ìwòsàn Perez Medcare, wọ́n fi kún pé ilé ìwòsàn náà àwọn ò mọ nǹkan kan, àwọn sì kọ́ ni wọ́n ní fídíò tẹ̀dẹ̀ rí níbi tó ti ń gba ìfúnpá yẹn. Wọ́n ní ilé ìwòsàn àwọn kọ́ ló wà nínú fídíò kan tó ṣàfihàn Mohbad lórí ibùsùn tí wọ́n ti ń tọ́jú ẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ yẹn believe pé hospital ló wà ń gbà yẹn. Wọ́n ní àwòrán fídíò tẹ̀ ń wò yẹn o, wọ́n ní kò ń ṣe inú hospital tàwọn nìyẹn, pé kódà ẹni tó bá rú lójú gan lè gbìyànjú àti wá sílé ìwòsàn kó wá wo bínú ilé ìwòsàn tàwọn ṣe rí, kẹ́ẹ̀dẹ̀ wò yàtọ̀ sí fídíò Mohbad eléyìí tẹ̀ ń wò yẹn. Ikú Mohbad yìí òun ló ti ń fa ọ̀pọ̀lọpọ̀ awuye lórí ayélujára íńtánẹ́ẹ̀tì yíká orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìlú kan ní ilẹ̀ òkèrè, tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ti gbé ìgbìmọ̀ olùwádìí kan kalẹ̀ láti ṣe àwárí ikú tó pa gbajúmọ̀ akọrin tàkasúfè náà. Ìgbìmọ̀ olùwádìí iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún wọ́n sì ti pàṣẹ pé kí wọ́n lọ hú òkú Mohbad gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ti rí yẹn tẹ́lẹ̀, tí wọ́n sì ti hú òkú náà lórí pé wọ́n fẹ́ fi àyè gba àyẹ̀wò eléyìí tó jẹ́ mọ́ ti ìgbàlódé láti mọ irú ikú tó pa Mohbad. Àyẹ̀wò náà ti wáyé tí gbogbo èèyàn sì ń dúró de ìkéde èsì àyẹ̀wò ikú tó pa akọrin náà. Ṣùgbọ́n ní kúkúrú èdè, àwọn ilé ìwòsàn wọ́n kéde, wọ́n dẹ̀ sọ wípé àwọn ò mọ nǹkan kan pé àwọn fọlọ́n búra o, wípé gbogbo ẹni tó bá ti ń sọ̀rọ̀ àwọn tẹ́lẹ̀, ẹ bá wọn bẹ̀ wọ́n pé kán jọ kán mú tàwọn kú lẹ́nu. Bákan náà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Pásítọ̀ Túndé Bákàrè sọ wípé Mohbad bá àwọn ẹni ibi jẹ, ó bá wọn mu, kò mọ̀ pé ẹ̀mí òun yóò kúrú. Pásítọ̀ Túndé Bákàrè ló sọ yẹn. Ìròyìn sọ pé pásítọ̀ àgbà kan ti ìjọ Citadel Global Community Church, Túndé Bákàrè, tó tún jẹ́ ẹni tó díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní ó ti sọ pé gbajúgbajà olórin hip hop tó jáde láyé, Ìlérí Olúwa Lọ́ba, òun ni wọ́n sọ pé ó bá àwọn ẹni ibi dòwò pọ̀ nígbà ayé rẹ̀. Bákàrè ló sọ ọ̀rọ̀ náà níbi ìwàásù rẹ̀ kan nínú ìjọ The Envoy Nation tó wà ní orílẹ̀-èdè England. Nínú ìwàásù náà tó wáyé lásìkò tí àjọ̀dún kan ọdún kejì tí ìjọ náà ti bẹ̀rẹ̀, ibẹ̀ ní Bákàrè Ló ti sọ pé àwọn èèyàn búburú ni Mohbad bá rìn lásìkò tó wà láyé. Tí ẹ kò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹsàn-án náà ni Mohbad dágbére fáyé. Ṣùgbọ́n Pásítọ̀ Túndé Bákàrè sọ pé lọ́dọ̀ tàwọn, wọ́n ní Mohbad ìpè kì í ṣe ẹni tó yẹ káwọn èèyàn káànú, ìpè ẹ má káànú Mohbad o, ìpè ìwà ọwọ́ rẹ̀ òun náà ló pa á. Tó ẹ̀yin èèyàn, lábala ìròyìn alákọ̀ọ́kọ́ tá a rí gbámú fún ti ọwọ́ àárọ̀ ìta ní kásáré sọ fún yín òun nìyẹn o. A jẹ́ pé ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa. Tó ìpolówó tá a fi máa kásẹ̀ yìí tó wá ńlẹ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pa àti split ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, òun náà ní ìpolówó ti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Fún gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí Hajj, àbẹ́ fẹ́ lọ sí Umrah December tá a wà yìí, àbẹ́ fẹ́ lọ sí Umrah inú àwẹ̀, àbẹ́ fẹ́ lọ sí Hajj, eléyìí tẹ́ bá fẹ́ lọ́nu gbogbo ẹ̀, ẹ tètè kàn sí iléeṣẹ́ Kiblatain. Tẹ́ ẹ bá fẹ́ lọ Umrah December tá a wà yìí gangan, ó ti jáde, owó rẹ̀ ò dẹ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah tinú àwẹ̀, ẹ tètè pè wọ́n. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀, àǹfààní tó wà bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ bá ti tètè pè wọ́n sìn, tẹ́ ẹ kàn forúkọ sílẹ̀, ẹ ti lánìyàn pé fẹ́ lọ nìyẹn. Kò ń jẹ́ kí owó tẹ̀yin máa san, kò ní jẹ́ kó wọ́n bíi tàwọn tó bá dé ní time tí Hajj bá ti di rushing. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Lẹ́yìn nọ́mbà yìí, màá wá fún yín ní ìpolówó wọn, ìyẹn la fi máa dágbére lórí ètò. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.